Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo àwọn almuminat mumini ní gbogbo àgbáyé, mo kí yín pé ẹ kú òǹgbẹ, ẹ kú àwẹ̀, ẹ̀mí àṣìkà, ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ ní agbára Ọlọ́run, òun ló máa parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ṣe wọ ọkọ̀ yìí ní ìbẹ̀rẹ̀ Ramadan yìí, oṣù alápọ̀nlé, oṣù ayọ̀, oṣù tí Ọlọ́run yọ́nú sí gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe máa ń sọ. Bẹ́ẹ̀ ṣe wá bẹ̀rẹ̀ ọkọ̀ yìí láyọ̀ àti àlàáfíà, á gúnlẹ̀ sí èbúté ayọ̀, á gúnlẹ̀ sí èbúté ìdùnnú. Gbogbo ohun tẹ́ ẹ bá tọrọ pẹ̀lú ìmọ̀ kan àti èrò kan àti ọkọ̀ kan ní inú Ramadan, Ọlọ́run á mú wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Nígbà tó bá máa fi di Ramadan ní next year, gbogbo ohun tẹ́ ẹ tọrọ nínú year yìí, nínú Ramadan yìí, ẹ rí gbà láyọ̀. Ọlọ́run á ti ṣe gbogbo ẹ̀ fún yín láṣẹ Olódùmarè. Ẹ kú òǹgbẹ, ẹ kú àwẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah, ẹ parí ẹ̀ pẹ̀lú alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọbìlì alamin lẹ fi máa parí ẹ̀ láṣẹ Olódùmarè. Ẹ ní kú sọ́nà bí èéfín o. Ọlọ́run á fi oṣù àlùbáríkà yìí, á fi yọ́nú sí yín, á fi pa àṣìṣe rẹ́, á fi ṣàánú fún gbogbo àwọn mùsùlùmí tó ń gba àwẹ̀. Mo kàn ní kí sáré wá sọ fún yín nǹkan tá a máa ṣe nírọ̀lẹ́ yìí, pé mo máa bẹ̀rẹ̀ show yẹn ní 5 o'clock torí àwọn tó máa ṣínu ní dédé agogo 7 níbí báyìí. Ó sì máa ń bọ́ sí bí 8, 8:30 to 9 kan tó ṣínu, torí pé ó dìgbà tí ẹmọ̀ òòrùn bá wọ̀. So mo máa tètè bẹ̀rẹ̀ 5 o'clock láti put àwọn fans mi tó wà ní Naija àti ìlú bòmíì in consideration, so that wọ́n á lè lọ ṣínu ní 7 o'clock. Kò ní ju 2 hours lọ. Ohun tá a fẹ́ sọ̀rọ̀ lénìí, mo ní abuse, abuse látọ̀dọ̀ obìnrin sí ọkùnrin, abuse látọ̀dọ̀ ọkùnrin sí obìnrin. A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọkùnrin kan, àwọn ọkùnrin tó wà responsible, àwọn set ọkùnrin tó wà responsible, tó tún ọ̀dẹ̀ lówó lọ́wọ́ ṣùgbọ́n tó wà responsible. Àwọn yẹn, àwọn ọkùnrin míì wà, wọn ò lówó lọ́wọ́, wọ́n dẹ̀ wà responsible, wọ́n wà responsible. Àwọn míì wà, wọ́n lówó lọ́wọ́, wọ́n wà responsible. Àwọn set responsible tọ́lọ́run yọ́nú sí nìyẹn. Àwa tún sọ̀rọ̀ lórí àwọn set olórí burúkú ọkùnrin tí wọ́n lówó lọ́wọ́. Ọkùnrin lè jẹ́, ó lè lówó lọ́wọ́, kó náwó, kó máa náwó fúnlé, ṣùgbọ́n kó pàpà tún jẹ́ olórí burúkú. Àwọn tí wọn ọkùnrin á lówó lọ́wọ́, á máa náwó, ṣùgbọ́n kò wà responsible. A máa sọ̀rọ̀ lórí ìyẹn. Mo dẹ̀ máa fẹ́ kí àwọn obìnrin máa rò ó. Mo fẹ́ fún yín ní expo. Ẹ sọ fún mi, kí náà ń pè ní kọkùnrin wà responsible? Ṣé ọkùnrin tó lówó ló wà responsible? Kí ni nǹkan tẹ́ fi máa sọ pé à bàbá ọmọ yìí o, ó wà responsible o, ọkọ mi wà responsible, ọkọ mi ó jẹ́ bàbá lórí ọmọ, ó wà responsible? Kí ni nǹkan tẹ́ máa sọ bẹ́ẹ̀? Ṣé owó ni? Ṣé ìwà ni? Kí ni responsibility gan? Kí ló mean? Kí ni wọ́n máa sọ pé ọkùnrin wà responsible? Kí ló mean ọkùnrin tó wà responsible? Kí ni definition ọkùnrin tó wà responsible? Kí lẹ máa fi sọ pé ah, ọkùnrin yìí wà responsible? Kí ni definition ẹ̀? Ṣé ọkùnrin tó bá ń tọ́jú ilé, tó ń tọ́jú àwọn ọmọ ni, ṣé ló wà responsible? Ṣé ọkùnrin tó bá lówó lọ́wọ́ ló wà responsible? Ṣé ọkùnrin tí ò lówó ló wà responsible? Ṣé ọkùnrin tí ò tọ́jú ilé, ṣé kò wà responsible? Ọkùnrin tí ò tọ́jú ilé, tí ò lówó lọ́wọ́, tá a dẹ̀ rí i pé kò lówó lọ́wọ́, kò ń ṣe pé bóyá kò dé fẹ́ ṣiṣẹ́, ṣé kò wà responsible? Gbogbo ẹ̀ la máa gbéyẹ̀wò lálẹ́ yìí. Àṣà ọ̀rọ̀ á jáde, àṣà dẹ̀ tẹ̀lé. Ọ̀rọ̀ alẹ́ yìí máa lé kenkà torí a máa máa pè wọlé ni. Mo dẹ̀ máa fẹ́ kí àwọn first obìnrin márùn-ún èyí tá a ṣe last, obìnrin yẹn, wọ́n mọ̀ pé òun ti gba gift lọ́wọ́ mi o. Kò ẹ, mo fẹ́ kẹ́ fún mi ní definition. Kí lẹ understand nípa responsible, pé kọkùnrin wà responsible? Kí lẹ mean? Kí lẹ mọ̀? Kí lẹ mọ̀? Kí ni nǹkan, kí ni definition pọkùnrin wà responsible? Ṣé lórí àwọn ọmọ ni? Ṣé pé bóyá bó ṣe ń káràmásìkí àwọn ọmọ, bó ṣe ń tọ́jú àwọn ọmọ, bó ṣe ń náwó nílé, bó ṣe ń tọ́jú ẹ̀? Kí ni nǹkan tó bá sọ pọ́kùnrin wà responsible, kí la mean? So àwọn tó ti fi note lẹ̀, tó ti kọ, ìyá kan kò lo earring, ó ń pè ní Mrs Falugba. Ó fi message lẹ̀ sí orí page mi. Mo sọ fún yín pé mo máa ń ka comment, I read comment. Ó ní àwọn èèyàn ò kí mọ̀ tó bá wà nínú shoes. Ó ní, "I cannot imagine." Ó ní there is no woman, òun ò feel pé any woman ní máa prevent any responsible man from seeing their children. Kí ni nǹkan tó ń pè ní responsibility? Kí ni pé ọkùnrin wà responsible? Kí làwọn ìwà tí ọkùnrin lè wù tó lè prevent obìnrin láti má jẹ́ kó rí àwọn ọmọ ẹ̀?
Àmì tó lè tí obìnrin fi lè prevent ẹ̀ láti má jẹ́ kó rí àwọn ọmọ ẹ̀. Ẹ̀yin obìnrin, kí ni àwọn ìwà tẹ́ feel wípé ó qualify fún ọkùnrin láti má rí àwọn ọmọ ẹ̀? Ẹ̀yin náà lè máa sọ tó dà. Ẹ jẹ́ ká gbọ́ra wa yé, torí ó dàbẹ́ ni pé à ń mix ẹ̀ pé obìnrin yẹn Fálùgbà ó lóun ò fi pé any responsible woman, any woman máa prevent any responsible father from seeing their children. Ìjẹ́ tí bàbá ò bá wà responsible, ìjẹ́ ó prevent ẹ̀ láti má ní access sáwọn ọmọ ẹ̀ tí bàbá ò bá wà responsible? So that is why I want us to define responsibility. I want us to define good character and good attitude. Mo fẹ́ jẹ́ ká mọ nǹkan tó ń pè ní responsible. So ṣé responsibility bàbá ṣó prevent ẹ̀ from seeing the children? Ṣé responsibility bàbá ṣó sọ pé kí màmá má jẹ́ kó rí àwọn ọmọ ẹ̀? Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni àwọn type of responsibilities tó lè prevent bàbá from seeing his children? Kí ni àwọn responsibilities bàbá being pé kí ni ó ní ṣe, kí ni correlation between a father being responsible and a mother denying the children, the father access to his children? Nǹkan tá fẹ́ gbé yẹ̀wò ni kí ni responsibility, kí làwọn nǹkan tó ní tí bàbá láti ní, kí làwọn attributes tí bàbá láti ní tó fi ní right, tó fi lè ní right láti rí àwọn ọmọ ẹ̀. Kí ni power of attorney, kí ni power àti strength tí obìnrin ní àti weapon tí obìnrin ní tí ó fi feel wípé òun láti má lè, òun láti prevent bàbá from seeing the children? Kí ni àwọn attribute tí bàbá máa ní tẹ́ fi máa wò pé bàbá yìí o, ó yẹ kí n severe, ó yẹ kí n put safeguarding, kí n fi safeguarding sí àárín òun àti ọmọ láti má rí ọmọ? A máa sọ lẹ́nìí torí ó dà pé mo rí àwọn comment kan, àwọn tó dẹ̀ make comment yẹn ó ń yà mí lẹ́nu. So mo rí pé ó dà pé à ń get ẹ̀ mixed up. Mo rí pé ká má lọ ṣe nǹkan tó máa fún wa ní wàhálà. Alexa, ká má lọ ṣe nǹkan tó máa fún wa ní wàhálà lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká jọ discuss ẹ̀ pé kí làwọn nǹkan tá ẹ lè tò sílẹ̀ pé bàbá tó bá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, obìnrin ní right láti sọ pé ò ní rọ́mọ ẹ̀. Bàbá tó bá ṣe báyìí, ṣe báyìí, ṣé àwọn nǹkan kan yẹn, ṣé wọ́n wà, ṣó ní value, ṣó wà solid, ṣó tiẹ̀ warrant àbó worth wípé kí bàbá má rí ọmọ? So a máa sọ lẹ́nìí, a dẹ̀ máa sọ kúná gbogbo ẹ̀yin ọkùnrin. Ẹ mọ̀ pé mi ò tí sọ, èmi gan ò mọ nǹkan tẹ́ mi mọ nǹkan tó wà nínú obìnrin. A máa fetí ara wa gbọ́ lénìí nítòbìnrin kà sí pé kí bàbá wà responsible. Àwọn náà máa sọ fún wa, torí èmi lọ́dọ̀ tèmi, definition yẹn ó vary lọ́dọ̀ tèmi. Èmi á give nǹkan tèmi mean, but mi ò ní give ẹ̀ torí mi ní fẹ́ káwọn èèyàn jí mi wò, mi fẹ́ káwọn èèyàn copy mi. So mo fẹ́ kó ní kálukú sọ tiẹ̀ síta náà kẹ́mi tó wá give nǹkan tẹ́mi fi pé responsibility, kékéèyàn wà responsible kó jẹ́ tó ti yé yín. Èmi á ṣẹ̀ṣẹ̀ wá give ẹ̀ bọ̀. Mo fẹ́ káwọn obìnrin, kí ló wà nínú wọn tó bá ní bàbá ò wà responsible? Kí ni nǹkan kí, on what ground náà fi ń hold the power of Anthony, àbí power of Anthony náà ṣáà la máa pè? On what ground náà fi ń hold power pé o ò ní rí ọmọ ẹ? Ṣé wọ́n ń hold power yẹn nítorí pé àwọn làwọn bí, làwọn dẹ̀dẹ̀ lé lórí, torí pé society recognize pé ìyá ni? Ṣé àwọn fúnra wọn ń gbóríyìn fúnra wọn ni, àbí on what ground náà fi ń sọ wípé o ò ní right láti wá rí ọmọ? Àjọsọ tó bá di lálẹ́, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan. I have my reason. Adé má sọ̀rọ̀ lórí abuse. Tí ìyá bá gba ọmọ lọ́wọ́ bàbá, ṣé abuse ni? Tó bá ní bàbá ò ní rọ́mọ, ṣé abuse ni àbá abuse kọ́? Ṣé o ní right ẹ̀? Tó bá ní right ẹ̀ lọ́ndọ̀ law, ṣó fi pé ìyá Ọlọ́run ò ní jẹ́? Tí ọkùnrin bá wà tí ò wà responsible, tó dẹ̀ abuse obìnrin, ìjẹ́ ọkùnrin tó wà responsible, ìjẹ́ ó possible kó tún máa abuse obìnrin? Ó wà responsible, ṣùgbọ́n then ó ń abuse obìnrin.
Either directly or indirectly, a máa máa sọ lálẹ́. Ire o, ẹ má jẹ́ ń gbà yín lákòókò, má tètè bẹ̀rẹ̀ ní 5 o'clock. Nǹkan tí mo wá sọ fún yín nìyẹn. Ó dàbọ̀.